Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Thank you, thank you, thank you so much for joining me. I really appreciate you once again. Thank you once again. For any of your advert, your support, donation, or any discussion, whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comments section area. Thank you once again, guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you, guys. So let's dig into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ̀ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929 353 5385. Ní Legacy Foods, we set the legacy.
This is off topic o. This is just my own thinking o. Why is it that we've never seen this ex-Olori Naomi with her father? Abi? How she's not proud of her dad? It seems she's not proud of her father because ẹ tí ẹ mi ò rí ìyá Tadé pẹ̀lú bàbá wọn rí. Even on her birthday, the father is not there. Even on her son's birthday, her father is not also there. Is it that she's not proud of her dad? Àbí bàbá wọn ò ṣe fi hàn ni? Because I don't understand. You've never seen her with her dad. Almost as if she's not proud of her father. Àwọn kan gbé rumour dà sí pé kò kí ń kí bàbá ẹ̀. Ó kẹ́ra pé Pásítọ̀ Tíbẹ̀tán ló sọ lọ́jọ́ kìíní àná. Ó dà pé tòótọ́ ni o. Irú prophetess wo lélẹ̀ tó wà ń kí bàbá tó bí nínú? Irrespective of whatever might have happened. I mean, there's forgiveness inside the Bible now. Kí bàbá má wàá jọlá ọmọ ẹ̀. Ó ga ọ́. I don't know. Èmi kò sọ tèmi ní o. Èmi kò sọ tèmi ní. Ah, ìyẹn lọ bẹ́ẹ̀ o. Àbíkẹ́, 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 kí ló ṣẹlẹ̀? Ṣó ń bá wa ń jà? Ṣó ń bá wa jà nílé Ifẹ̀ ni? Látìgbà tó o ti dé àti ìrí ẹ nílé Ifẹ̀, ṣó ń bá wa jà ni? Kí ló ṣẹlẹ̀ náà? Àbẹ́ẹ̀rí látìgbà tábìkẹ́ ti dé sí Nàìjíríà àti ìrí nílé Ifẹ̀. Are you fighting us in Ilé Ifẹ̀? Àbí is Ilé Ifẹ̀ fighting you, Àbíkẹ́? Is Ilé Ifẹ̀ fighting you, àbí you are fighting Ilé Ifẹ̀? Which one of the two? Èwo ni méjèèjì kábàlì mo bá ṣe máa parí ìjà? Ṣé wọ́n ló ń bá Ilé Ifẹ̀ jà ní àbí Ilé Ifẹ̀ ló ń bá ẹ jà? Látìgbà tó o ti dé àti ìrí ẹ nílé Ifẹ̀. Àbí wọ́n ti gbá ẹsẹ̀ dànù dànù nílé Ifẹ̀ ni? Ah, ó ga ọ́. Solo iná solo lèmi kú, àmẹ̀bọ lèmi kú ń ṣe, má bínú o.
My people all over the world, ní Germany ní United Kingdom ní United States, ní níbikíbi tá a bá tiẹ̀ wà, as long as we are in diaspora, torí wa ni mo ṣe wá síbí báyìí. Orúkọ tèmi ni Kẹ́hìndé. Mo ní information kan tí mo fẹ́ wá fún wa ni. Information tí mo ní mo fẹ́ wá fún wa, ó ní nípa online business tí èmi ń ṣe, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo dẹ̀ rí pé ó máa fún ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní. Torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá fi tó wa létí. A ti lè máa gbọ́ nípa online business yìí tẹ́lẹ̀, ká wà skeptical, ká ní it is a scam. This business is not a scam, it's 100% legit, nítorí pé nínú business yìí, à ń san owó orí wa fún ìjọba ní ọdọọdún. Business yìí dẹ̀ leléyìí kò require any qualification. You don't need to be skilled person, you don't need to be computer literate. We have qualified coach and mentor that will guide us through this process. Àwọn nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣe business yìí is within our reach: our phone, our laptop and the Wi-Fi connection on it. Tá a bá ti ní àwọn nǹkan mẹ́ta yìí, we are good to start this business. Business yìí leléyìí, àwọn èèyàn tó ń ṣe business yìí, tó ti ń ṣe fún bí ọdún 2, bí ọdún 3 nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n ń mójútó business wọn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ gan retire early nínú business yìí. Àwọn èèyàn ti san owó ilé, àwọn èèyàn ń ra ilé wọn fúnra wọn nínú business yìí ni. Àwọn èèyàn ń ra mọ́tò tó wù wọ́n nínú business yìí ni. Àwọn èèyàn dẹ̀ ń san gbogbo gbèsè tán ti jẹ sẹ́yìn nínú business yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, business yìí, tá a bá fẹ́ ṣe business yìí, kò sígbà tá a lè ṣe é. A lè ṣe é. A wà níbi iṣẹ́ wa tá à ń ṣe ní business wa ń run lọ. A wà ní vacation ní business wa ń run lọ. À ń sùn ní, à ń so oúnjẹ ní, a lọ sí store ní, kò síbikíbi tá a wà, our business is running for us in the background because the business is automated. Then business yìí, ó dẹ̀ tún wà flexible. Kò sígbà tá a lè ṣe, ní àsìkò àti ìgbà tó wù wá. Ẹ̀yin èèyàn mi, bóyá a fẹ́ supplement income ni, bóyá ń wá plan B ni, bóyá a fẹ́ ní more family time fúnra wa ni, bóyá a fẹ́ ní family time ni, ẹ̀yin èèyàn mi, business yìí ó wà fún wa láti ṣe. Tá a bá fẹ́ ṣe business yìí, a máa ní webinar tá a máa wò, torí pé webinar yìí ló máa sọ fún wa nípa business yìí, ló máa sọ details fún wa about this business. So if you want to do this business, you have to watch the webinar and you have to register your name and your email on my website, which is www.kadedeji.com. I will send you a message. You have to watch the webinar, and when you watch the webinar, don't just stop there. You have to take an action. The action that I'm trying to say that you have to take is that you have to pay a certain commitment fee, and this fee is refundable within 30 days. If you check this business out, if you make further research about this business and you discover that this business is not for you, I bet you within 30 days you will have your money back. We have 30 days money back guarantee. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo bí business yìí bó ṣe change ọ̀pọ̀lọpọ̀ ayé fún àwọn èèyàn. Ó ti change, ó ti transform so many people's life. Business yìí is currently running by almost 160,000 people globally, and we are still counting. Kò sí country tí a ti lè ṣe business yìí. Ẹ̀yin èèyàn mi, àwọn òyìnbó gan ló tiẹ̀ tún wá pọ̀ jù nínú business yìí, torí àwa dúdú ara wa, a kì í fi bẹ́ẹ̀ tètè gbà nǹkan gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo webinar yìí, ẹ take action. Tẹ́ ẹ bá ti take action by paying that certain commitment fee, màá lè mú yín wọ inú community wa, kẹ́ wá fojú ara yín wò ó bí business yìí bó ṣe ń change so many people's life. Ibẹ̀ la ti ń share success story wa. We don't fake things there. Ẹ wá fojú ara yín wò ó. Àwa Yorùbá máa ń sọ wípé ìròyìn ò tó àfojúbà. Ẹ jẹ́ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Ní kúkúrú, ẹ̀yin èèyàn mi, tá a bá fẹ́ ṣe business yìí, register your name and your email on my website, which is www.kadedeji.com. Or you want to know more about this business, WhatsApp me on my number, which is +1 682 414 8282. Thank you so much. Till I meet you. Bye for now.
Fà mọ́, àmọ́ wọ́n ti move on gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń sọ, tó lórí náà tó dẹ̀ ti move on. Kò sí ìkọ̀kọ̀ tá à ń bára wa fà mọ́, àmọ́ ẹnìkan ló lè jẹ́ kí n sọ̀rọ̀. Ẹni yẹn, mi ò dẹ̀ tí ì rí àyè tirẹ̀.
Ìyẹn ni SMC Àbẹ̀bí tó ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe tẹ tún fẹ́ sọ̀rọ̀ mi, Ìyá Elédè Èkìtì? What exactly have I said? Because I've not even mentioned your name in couple of weeks, and not even the ex-Olori. I've not even talked about her in weeks. I've not mentioned your name in weeks. So what exactly again tí mo ṣe àbí tí mo sọ tẹ fẹ́ dá mi lóhùn lórí? Mo rí.
Ẹ lákọ̀ọ́kọ́ ná, kí n tó padà, kí n tó sọ̀rọ̀ ti SMC yẹn, ẹ yẹ kí n bọ́ sí ibi tí mò ń lọ.
Ẹ fẹ́ sọ̀rọ̀ SMC.
Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Queen Naomi tí ẹ̀ ń pè mí, tí ẹ dẹ̀ ń ṣe voice note. In fact, inbox mi gan ó ti kún, ṣùgbọ́n mi ò ráàyè láti fẹ́ kọ́kọ́ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí mi ò mọbi tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ wá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí gẹ́gẹ́ bí ti tèmi, nǹkan tí mo bá gbọ́, tí mo mọ̀, tí mo dẹ̀ rí àrídájú ẹ̀, bí mo tiẹ̀ wá máa fi iyọ̀ àti epo kún, màá ṣàṣì wà ní àárín lára ọ̀rọ̀ yẹn. Mi ò kí ń bọ́ dédé bọ́ síta láti pé kí n wá sọ, àti wípé mi ò kàn tiẹ̀ ráyè lẹ́ẹ̀ní báyìí. Mo lọ síbi iṣẹ́, mo fọ̀ sí ara mi láti wá sọ̀rọ̀ kékeré yìí ni fún ìdí kan tàbí ìdí kejì. Lóòótọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń gbọ́ ti ọmọ ọlọ́mọ, tẹ́ ń gbọ́ ti olórí Naomi, tẹ́ ń gbàdúrà fún, tẹ́ ẹ̀ dẹ̀ ń béèrè ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, torí gbogbo yín lẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ìyá ètò, mo ń kún ṣe ètò, ṣùgbọ́n mi kàn tiẹ̀ ṣe ètò tí tó bá olórí tàbí kábíyèsí wa Ọ̀nìrìṣà mú ni. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó dára fún ọmọ ẹnìkejì, á dára fún ọmọ tiwa náà o. Àwọn náà tí wọn ò dẹ̀ fẹ́ kó dára fún, tán dẹ̀ rò pé bóyá wọ́n fẹ́ rò pé bóyá lọ́kàn wọn, wọ́n fẹ́, wọ́n ní àwọn fẹ́ kó dára fún olórí Naomi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò yé bu, wọn ò yé sọ̀rọ̀ láì dá sí. Èmi ò gbàdúrà pé kó má dáa fún ọmọ wọn o, á dára fún ọmọ wọn.
Bẹ́ẹ̀ náà ṣe ń bú àwọn olórí wa àti kábíyèsí náà, tẹ̀dẹ̀ sọ wípé ẹ fẹ́ kó dára fún wọn, tẹ̀dẹ̀ ń bú wọn.
Ká fi gbogbo ìdájọ́ ká fi sílẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Oníkálukú ló máa kéré iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ẹ ṣe ronú pìwàdà.
Nǹkan tó o bá ṣe òun ló máa gbà. Wọ́n ní ọmọdé bùrókò, ó fojú ó bojú wẹ̀yìn. Wọ́n ní òòjọ́ kọ́ ni olúwéré ń pa ni, gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà nílẹ̀ Yorùbá. Ẹ má bínú sí mi. Òun ni ọ̀rọ̀ tó wà ní ibẹ̀ yẹn. Lóòótọ́, àwọn olólùfẹ́, àwọn ìyá wa gbogbo, ẹ̀gbọ́n wa gbogbo, wọ́n pè mí, wọ́n ń béèrè ọ̀rọ̀, wọ́n ń ṣe voice note lóòótọ́ nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, wípé ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ ni. Èmi ò kọ́kọ́ wá sọ̀rọ̀ torí ẹni mọ̀ wípé tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, mo máa wá bọ́ síta láti wá ṣe clarification, ṣùgbọ́n ó wá dàbí pé ó lè lọ bọ́ sí òdì, kó bọ́ sí àpò ìbínú fẹ́lòmíràn, torí mi ò rí àrídájú ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ wá. Òun ló jẹ́ kí n rọra dákẹ́, torí èmi náà mi ò dẹ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí, torí nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ti tèmi. Òun ló jẹ́ kí n rọra dákẹ́. Ṣùgbọ́n bí mo ṣe wá rí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe wá lọ, mo wá rí wípé ọ̀rọ̀ yẹn ti wá lọ, mi ò fẹ́ dáhùn rárá, mi kò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n mo wá rí ìyá wa kan ní àná, ṣé àná àbí ìjẹta, ó wá ju fídíò kan sí mi láti orí Facebook pé kí n wo àwọn fídíò wọ̀nyí, pé nǹkan tó àrà tó ń dá lórí Facebook nìyẹn. Mo ṣẹ̀ wá mọ̀ wípé lóòótọ́ ní orí Facebook ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ wá, pé àwọn blogger kan lọ́kàn frame ẹ̀ lórí Facebook wípé olórí Naomi ó ní oyún fún kábíyèsí. Kábíyèsí bàbá mi, mo wólẹ̀ forí adé o, Ọ̀nìrìṣà Àdìmúlà, àrólé Oòduà, ọba kò mọ̀ títọ́ ìjayé rẹ̀, ìbà rẹ o bàbá, mo ṣèbà rẹ o. Náà mo tún kí olórí Naomi náà wípé Iṣẹ́ Ọlọ́run pàtàkì, ọmọlúàbí, ọba obìnrin náà níyàwó ní olórí wa. Mo kí ẹ o, ẹ kú àsìkò yìí o, ẹ á dára fún yín o. Ọlọ́run á túbọ̀ máa gbé ọwọ́ yín ga o. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ìyá àti mo tún kí yín náà lẹ́ẹ̀kan sí. Wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé olórí Naomi ó ní oyún fún kábíyèsí àbí kò ní oyún fún kábíyèsí. Tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó wádìí abájọ káàkiri wípé ta ló lóyún. Ìyẹn ẹ̀kíní. Èkejì, wípé òun olórí Naomi àti kábíyèsí pé wọ́n ti ń fẹ́ fẹ́ra wọn padà. Ní tiẹ̀ wàá mọ bọ́ ṣe sọ̀rọ̀ yẹn pé wọ́n sọ ní èdè òyìnbó pé reconcile yẹn, wípé bóyá wọ́n ti parí ìjà.
Kí wá ló wá kàn èmi báyìí?
Bóyá wọ́n ti fẹ́ máa tún padà máa fẹ́ ara wọn. Àwọn ènìyàn pọ̀, wọ́n pè mí, wọ́n béèrè lọ́wọ́ mi lóòótọ́. Mo kàn ṣe gbígbọ́, mo fi ṣaláìgbọ́ ni. Ṣùgbọ́n ìgbà tí mo wá bá fojú walẹ̀ dáadáa, tí mo wá rí bí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ wá, mo wá rí mọ̀ wípé àwọn wọ̀nyẹn wọ́n kàn create content fún ohun fún iṣẹ́ tiwọn ni. Òun ló jẹ́ kí n sọ pé òkè, màá wá bọ́ síta fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bí mi àti ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ mọ̀, tẹ́ ẹ ní àǹfààní láti bí mi. Lóòótọ́, olórí Naomi ó wà ní ayọ̀ àti àlàáfíà o. Kò tiẹ̀ hide kankan. Ó ń lọ sí ilé ìwé, ó dẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ẹ̀, ó dẹ̀ ń lọ sí ìrìn àjò káàkiri. Bó ṣe wà lẹ́nu ìgbà tán ní holiday báyìí, èní Èkó, ọ̀la Àbújá, bó ṣe máa ń lọ nìyẹn bẹ́ẹ̀ káàkiri. Ó dẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́. So kò tiẹ̀ wá ráàyè lẹ́nu ijọ́ mẹ́ta yìí, torí ibi party láti sábà máa ń rí.
Bó ṣe ń lọ kiri nìyẹn.
Kò ráàyè rárá láti rí pé ó lọ sí ibi party títí lọ fún ìdí kan àbí ìdí kejì. Ó dẹ̀ ń lọ o, kì í ṣe pé kò ń lọ o, àmọ́ oníkù ló mọ̀, oníkálukú ló mọ nǹkan tó fẹ́ ṣe. Tó bá wo olórí, ó lè gbéra ẹ̀ síta. Tí ò bá wù ú, kò ní gbéra ẹ̀ síta. Bí ẹ̀mí bá ṣe ń darí olórí ló ṣe ń hùwà ẹ̀. So bọ́ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ tí olórí Naomi tó bá tiẹ̀ wá máa lóyún, kò sẹ́ni tó máa mọ̀. Gbogbo ariwo tó ń pa yẹn, wọn ò lè mọ̀ rárá rárá.
Ẹ ṣe bí àwọn fans yín, àwọn tó pera wọn ní fans Naomi, tẹ wà nínú the same WhatsApp group, ṣe bẹ́ẹ̀ náà lẹ bọ́ta lẹ́ ń pariwo kiri pé Naomi ti lóyún o, owó ti padà sí palace pẹ̀lú kábíyèsí o. Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin, ṣe bí àwọn fans yín náà ni àwọn ẹ̀yin tẹ́ recruit, àwọn tẹ́ recruit pé kọ́ máa jà fún Naomi, ṣe báwọn náà lọ bọ́ta náà ní ó lóyún kó padà sí palace? Ṣèbí mo bọ́ta, mo ní pé irọ́ ni, kò sí nǹkan tó jọ, ẹ̀kọ́ mọ́ máa parọ́ kiri ni. Ojú tì tó yẹ kẹ́ máa dárúkọ àwọn tẹ́ wà ní WhatsApp group kan náà tó ń parọ́ òṣì. Ẹ̀ ń pariwo, ẹ̀ ń dárúkọ mi. Ṣé mi mo bọ́ta pé Naomi lóyún, ó wà ní palace? Kí ló dé torúkọ mi lẹ ṣe ń dá? Kò ń ṣe èyí àwọn fans Naomi tẹ́ ń dìfẹ́, àwọn blogger ẹ̀ ni wọ́n jáde ni wọ́n sọ òpònú ọ̀rọ̀ lẹ́nu. Which one is my own there? Because I only came out to debunk the lie that there's nothing like that, and yet you are here debunking the lie that I debunk, then still mentioning my name as if I was the one that brought out that nonsense Arabu. The people that brought that Arabu are the same people in the same WhatsApp group with you. You did not call their name to caution them. You are mentioning my name.
Títí tá a fi lóyún, tá a fi bímọ, kò sẹ́ni tó máa mọ̀. Kò sáà sẹ́ni tó mọ̀ nígbà tó lóyún Tadéníkáwò àbí ọmọ ọba. So nípa èyí, kò olórí Naomi kò sí ọ̀rọ̀ kò lóyún fún kábíyèsí Ọ̀nìrìṣà o. Ó ti sọ wípé òun ò fẹ́ bàbá, pé wọn ò fẹ́ bàbá mọ́. Bàbá ti move on, òun náà ti move on, oníkálukú ti lọ sáàyè tiwọn. Ibo ló ṣóyún máa ń fò mọ́ ọ̀yàn ni? Tó bá tiẹ̀ pàdé, tó kíra wọn, tó ríra wọn, tó bára wọn sọ̀rọ̀, torí ti ọmọ wọn ni. Tó olórí Naomi kò bá bàbá ṣe ìfẹ́ ìkọ̀kọ̀ kankan o, kò dẹ̀ ní oyún kankan fún ẹnì kankan. Ó dẹ̀ ti sọ fún yín wípé ẹ máa retí ìgbéyàwó òun láìpẹ́. Tí o ká máa retí ẹ̀, kò sí nǹkan kan tó jọ ọ́, ẹ̀yin tèmi. Ìyẹn ẹ̀kíní. Ìkejì tí mo tún fẹ́ sọ níbẹ̀ ni wípé Wọ́n ní mi mọ bó ṣe sọ̀rọ̀ yẹn o, pé kábíyèsí ti reconcile, àbí tí ọ̀pọ̀lọpọ̀ ló wá sọ pé à inú wọn ti dùn o, wọ́n ṣe o, ayọ̀ wọn ti kú òṣè lóòótọ́ ni. Tó bá jẹ́ lóòótọ́ nínú wọn á dùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ bá jíjá máa fawọ́ aago sẹ́yìn. Olórí Naomi ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Gbogbo alágbọ̀n kan tí olórí Naomi sọ. Ṣé olórí Naomi á sọ̀rọ̀ lẹ́ni? Tó bá tẹ̀ wá máa yí padà, á tún sọ fúnra ara ẹ̀ ni. Kò sí àìsọ ọ̀rọ̀.
Because Ó máa ń rí ọ̀rọ̀ ẹ̀ padà.
Ó ti mú fọ̀nù pé òun ò padà, pé bàbá náà ti lọ, bàbá náà ní wọ́n ti dùn, ó lè ti fún àwọn olórí tí wọ́n.
Kí ló kan bàbá pẹ̀lú tiẹ̀?
Inú wọn tó dẹ̀ dùn á dùn kálẹ̀, ayọ̀ wọn á kú, kò ní sí ìbànújẹ́ fún wọn.
Ìyẹn ti sure, ó sure.
Ẹ wo ẹ̀yin tèmi, kò ní sí ìbànújẹ́ náà fún gbogbo wa o.
Ó tiẹ̀ sure.
Ẹ wo ẹ̀yin tèmi, tí wọ́n bá sọ wípé olórí àti bàbá wọ́n reconcile, bóyá nǹkan tí wọ́n ṣàlàyé fún nípa ti ọmọ wọn.
Tí wọ́n ń jà lórí ọmọ tẹ́lẹ̀ ni? Ìyẹ́lédè Èkìtì, ẹ tún máa sọ̀rọ̀ sẹ́yìn, àgbàlagbà ní ẹ, go straight to the point. Ṣé wọ́n ń jà lórí ọmọ tẹ́lẹ̀ ni débi pọ́n fẹ́ reconcile lórí ọmọ? Are they fighting on top of the child before that they needed reconciliation on the child? Ṣé jà pa kábíyèsí àti Naomi papọ̀ lórí ọ̀rọ̀ ọmọ débi pé wọ́n fẹ́ reconcile? Àgbàlagbà ní yín náà.
Wọn ò bára wọn jà mọ́.
The reason why tẹ ṣe dárúkọ mi sínú fídíò yìí kò tí ì yé mi.
Wọ́n ní àǹfààní àti máa bára wọn sọ̀rọ̀.
Ṣé wọ́n bára wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ from day one ni? Wọ́n ń sọ̀rọ̀ náà.
Àti máa bára wọn ṣe. Ó lè jẹ́ pé irú reconcile tí wọ́n ń sọ nìyẹn. Àmọ́ láti ìbẹ̀rẹ̀ níbẹ̀, láti ìgbà tí olórí ti lọ, olórí àti bàbá wọn ò bára wọn jà o. Ṣé ẹ gbọ́ níbi tí kábíyèsí ti sọ̀rọ̀ pé òun bá olórí jà rí?
Kí ló kan kábíyèsí pẹ̀lú tiẹ̀?
Àti àwọn bí àbèbí.
Kí ló kan kábíyèsí àti máa jáde máa sọ pé òun báyọ̀ kan jà? Báwo ni kábíyèsí máa bọ́ta pé òun báyọ̀ kan jà?
Ọmọlangi tí ó sọ̀rọ̀ tá a bọ́ síta, táwa máa pa irọ́ gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀, táwa máa máa sọ.
Ṣé ń gbọ́? Ẹ̀yin Ẹ̀yin lẹ́yìn ò kí ń bọ̀tà máa parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Àbáwọn fans Naomi tẹ́jọ wà ní the same WhatsApp group náà kan ní wọ́n bọ̀tà ló ń parọ́ pé Naomi ti lóyún o fún kábíyèsí, ó ti padà sí palace, ó ti reconcile, ó ti ṣe gbá. Irọ́ kọ́ nìyẹn.
So bàbá àti olórí náà, wọn ò bára wọn jà. Mo ti sọ fún yín pé àdìtú ni ọ̀rọ̀ wọn, kò sẹ́ni tó lè yé. Bí olórí ṣe jáde tó kọ post sí social media, ó kàn lè dàbí pé bóyá ó rọra sọ̀rọ̀ díẹ̀ kọjá bó ṣe yẹ kó sọmọ.
Àdìtú kọ́.
Àmọ́ ẹ sáà mọ̀ pé olórí Naomi, ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Tó bá ti ń wàásù báyìí, kò mú kan sí méjì mọ́. Bínú ẹ̀ bá dẹ̀, nǹkan tó bá dẹ̀ ti wà nínú ẹ̀, ó máa pọ̀ síta. So òun ni mo fi sọ wípé ọ̀rọ̀ yẹn àdìtú ni.
Kò sí kankan tó ń jẹ́ àdìtú níbì kankan. Kò sí kankan tó ń jẹ́ àdìtú níbì kankan. Ó bọ́ sórí social media, ó kọ ọkọ lórí social media, odidi ọba aládé ibi tá a pè lórírun, ó bọ́ sórí social media. Ìyàwó social media ni, sórí social media náà ni ó ti divorce ọkọ. Ẹ̀yin ọmọ Ìkàrẹ́ Èkìtì.
Pé ẹ kí ló wá lọ, ṣé wọ́n divorce lórí social media ni? Ṣé wọ́n ṣe kinní kan kinní kan ni? Mi ò bínú sí torí ẹ̀ mọ̀dí ọ̀rọ̀ fi ń sọ bẹ́ẹ̀.
Kí ni Kí ló fẹ́ jẹ́ ìdí ọ̀rọ̀? Ṣèbẹ́yìn bímọ, kọ́mọ yín fẹ́ kọ́kọ́ lẹ̀ kó bó tó lórí social media, kó lọ kọ́ sórí social media. Òun ló kọ́kọ́ kọ́kọ́ lẹ̀. Ṣé lórí social media ni wọ́n ti ń kọ́kọ́ lẹ̀? Bóyá ní ìlú tí yín, orí social media ni lẹ ti ń kọ́kọ́ lẹ̀, torí social media ni wọ́n ti fẹ́ ẹ, ló ṣe jẹ́ pé orí social media ni ó yẹ kó bọ́ sí kó láti lọ fi kọ́kọ́ lẹ̀ lórí social media. Ẹ máa pọ́n nǹkan tí ò ṣe é pọ́n lé. Ẹ máa encourage nonsense tó yẹ pé ẹ lè encourage ọmọ inú ọmọ tẹ́ ẹ bínú yín. Ẹ máa rọ, call a spade a spade. You are an elderly woman, call a spade a spade.
Ẹ mọ̀ dí ọ̀rọ̀ lẹ fi ń sọ bẹ́ẹ̀.
Kí ni ìdí tó fẹ́ wà ní ọ̀rọ̀?
Títí ta ti sọ dí ọ̀rọ̀ fún yín tí ò yé yín, ọ̀pọ̀lọpọ̀ ó dẹ̀ yé yín.
Ìdí ọ̀rọ̀ òṣìwò.
Ṣùgbọ́n torí pé ibi nínú bí ni inú bí yín, ẹ kì í ṣe olólùfẹ́ ẹ̀, òun ló jẹ́ kẹ́ ẹ sì continue láti máa sọ̀rọ̀
Ó yẹ ní ó yẹ ká fọwọ́ ra lórí ni. Ó yẹ ká pagbo, ká wá pa màálù, ká ṣe party, ká pe eléré gan pé inú wa máa dùn o bí Naomi ṣe bọ́ sórí social media tó fi pọkọ o. Orí social media kọ́ ni, kò ń ṣe ìyàwó orí ó kéde bóyá ìyàwó social media ní tẹ́lẹ̀, bóyá orí Instagram tó ti, orí social media tó ti kọ́kọ́ yẹn, bóyá orí social media yẹn ni ó ti fẹ́ ọkọ, ló ṣe jẹ́ pé orí social media yẹn òun ló yẹ kó bọ́ sí láti fi kọ ọkọ. Àbí níbi tẹ́ ẹ ti wá, orí social media lẹ ti ń divorce ọkọ tẹ́ ẹ bá fẹ́.
Ó yẹ ká pagbo, ká ṣe party, ká yìn, ká kí, ká yìn, ká celebrate ẹ̀. Ipò bọ́ sórí social media, ó wá kọ ọkọ tí ò fẹ́ lórí social media.
So ó ní mo ní kí n sọ fún yín, bàbá àti olórí, ìrẹ́pọ̀ wà láàrin wọn nítorí ọmọ wọn o. Kò sí ọ̀rọ̀ ìfẹ́ kankan, ìpẹ́ kọ̀kọ̀, kò sí ìfẹ́ kọ̀kọ̀ kankan níbẹ̀. Ẹni tó pera ẹ̀ ní blogger, tó lòun blogger palace, ṣé ó yẹ kó tún wá máa bọ́ síta, kó wá máa pariwo ẹnu wípé ẹ kìnnì kan kìnnì kan báyìí, tó bá yẹ pé lóòótọ́ ló mọ̀?
Kí ni kíní kan kíní kan tí mo pariwo ẹnu? Kí ni kíní kan kíní kan tí mo pariwo ẹnu? Ìyẹlẹ́dẹ̀ Èkìtì, kí ni kíní kan? You came out to clarify and debunk the news that your people in the same WhatsApp group with you that you are supporting and be fighting for Naomi came out with Arabu. You came out to debunk it, and then you are mentioning my name in it. What is my own with it? Palace lèmi ní, ìtẹ́ lèmi sọ̀rọ̀ fún. Kí ló kan ìtẹ́ pẹ̀lú Àràbù tí ẹ̀yin tí Naomi tẹ cook up, tẹ cook up lórí social media? Kí ló kan palace? Kí ló kan ìtẹ́ ọba tẹ́mi ń jà fún? Kí ló kàn pẹ̀lú yẹn?
Ní bàbá tó mọ nǹkan tí kábíyèsí ṣe, tó mọ everything nípa kábíyèsí.
Bẹ́ẹ̀ náà ṣe mọ gbogbo nǹkan tó wà nínú Naomi, òun náà lèmi náà ṣe mọ gbogbo nǹkan tó wà nínú bàbá. Ṣó ń ká yín lára nàbò ń jó yín lára? Báwo ló ṣe ń ṣe yín?
Gbogbo nǹkan tó ń bọ́ síta tó ní wípé o máa ń sọ yẹn, kò ìwọ̀n kò yẹ kó o sọ.
Kí ni nǹkan tí mo bọ́ síta tán ni mò ń sọ? Kí lẹ́yìn náà ń bọ́ síta tẹ́yìn sọ lẹ́nu? Nǹkan tẹ́yìn náà ń sọ lẹ́nu, kí lẹ́yìn bọ́ síta tẹ́yìn sọ lẹ́nu? As old as you are, you cannot ní bí àgbàlagbà bá máa sọ̀rọ̀, ikú wo ló ti fẹ́ pa àgbà tó máa yọpolo? Ẹ máa sọ̀rọ̀, ẹ go straight to the point. Mo fẹ́ mọ month tán bí ìyá yìí. I think she's not, I mean, I don't know, maybe because I'm a Sagittarius. Go straight to the point. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ kan.
Ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ ìyẹn ti ní ìdánilójú wípé kò sí nǹkan tó mọ̀ pé àhesọ ọ̀rọ̀ tó bá ti gbọ́, ìwọ náà fi create content tó dẹ̀ kí
Ẹ máa beat around the bush. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe àhesọ ọ̀rọ̀ tẹ́ fi ń create content.
Create content.
Ṣe mọ̀ pé ilé ìtẹ́wádìí pọ́ǹkì náà ní àhesọ ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ lọ́rọ̀ ló máa ń fi ṣe content láyé ẹ̀.
Bẹ́ẹ̀ náà ṣe ń fọ̀rọ̀ lọ́rọ̀, bẹ́ẹ̀ náà ṣe ń fọ̀rọ̀ lọ́rọ̀ ṣe content. Content tẹ́ ṣe ní ìsìn, ọ̀rọ̀ lọ́rọ̀ òun lẹ fi ṣe content ní ìsìn. Èyí tẹ́ fídíò tẹ́ ṣe tá à ń gbọ́ yìí, ọ̀rọ̀ lọ́rọ̀ òun lẹ fi ṣe content. Ṣé ọ̀rọ̀ tèmi ni kí n fi ṣe content tẹ́lẹ̀ ni? Àbọ̀rọ̀ tó bá àwọn ọ̀rọ̀ tó wà lórí social media kọ́ ló máa fi ṣe content? Àbí wọ́n sọ fún pé mi jẹ́ motivational speaker?
Àbẹ̀bí òun ni mo bá sọ̀rọ̀, Àbẹ̀bí tó sọ̀rọ̀ yẹn, SMC. So SMC, kó máa tẹ́tí kó gbọ́ mi lénìí o. Mo sì ń bọ̀ wá fún ẹ o, mi ò tí ì dé rárá rárá rárá.
Mo wà nílé fún yín.
Torí mo ti pile ọ̀rọ̀ ẹjọ́, etí mi ti kún, ọ̀rọ̀ ẹ ó ti pọ̀. Ṣé o mọ̀ wípé
Ìyẹlẹ́rẹ́ Èkìtì, anytime tẹ́ bá ready, mo wà nílé digbí digbí digbí. Ẹ̀yin náà mọ̀, ẹ̀yin náà mọ̀ ọmọ, ẹ̀yin náà mọ̀ ọmọ tẹ́ ẹ ní, ẹ̀mẹ̀yàn tẹ́ ẹ ní. Mo wà nílé, mo wò, mo wà nílé fún yín anytime. Mo wà available fún yín anytime tó bá ti yá yín, tó bá ti yọ́rẹ́ yín, ó yé mi náà nìyẹn. Mo wà nílé digbí.
Ọ̀la ní ọjọ́ tó o bá tún ti rán ẹ níṣẹ́ sí mi, tó o bá wá jẹ bó o ṣe jẹ́ iṣẹ́.
Kò sí anybody tó ń rán mi níṣẹ́ sí yín. Ta ló mọ̀ yín rí? Who know you tó fẹ́ máa rán mi níṣẹ́ sí yín? Ṣe rò pé èmi tí máa sọ pé mi ò relevant? Ta ló mọ̀ yín rí? Ẹ̀yin báwo?
Iṣẹ́ yẹn, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí lọ́jọ́ yẹn. Ìyẹn ìkíní.
Ẹ fẹ́ Ojú tẹ́lẹ̀ fẹ́ fi rí nǹkan, ẹ máa fojú àwọn ọmọ yín máa lọ rí nǹkan nu yàrá yín.
Ìkejì.
Kí n tèmi àti yín, àwọn ọmọ tẹ́ ẹ fi ẹ̀yin, àwọn ọmọ tẹ́ ẹ fi abẹ́ yín bí lẹ máa fojú ẹ̀ máa lọ máa rí nǹkan. Kò ń ṣèmi arẹwà. Mo dá a padà.
Ṣé o mọ̀ wípé oríṣiríṣi ìsọkúsọ ló ti sọ lórí ètò ẹ?
Bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀sọ́kúsọ lórí ètò yín, àbí ẹ̀ ṣépè fún Mariam pé yín àmọ́ ẹni pé kò ní rọ́mọ bí nílé ọkọ tó lọ? Ìsọkúsọ kọ́ nìyẹn lẹ́nu àgbàlagbà.
Tó sọ wípé o ò sọ̀rọ̀ olórí Naomi mọ́, pé ó ti dé kinní kan kinní kan, torí pé àwọn
Tó bá wù mí, màá sọ̀rọ̀ Naomi. Ṣebí social media celebrity ni. Kí ló tí mi ò ṣe ní sọ̀rọ̀ ẹ̀? She turned herself to a social media now. She's a social media celebrity. That's what she turned herself to be.
You will not see people or me talking about ex Olori Wurola because she's not a social media celebrity. She's not on social media seeking validation that has no meaning. So you will not see anybody talking about her. Naomi left the palace and become a social media. So if I like, I will talk about her because she's a social media celebrity. I talk about anything on social media. If I feel like, I talk. If I feel like, I talk about her. And if I don't feel like, I don't. Because she's a social media celebrity. Ẹni tí ó bá gbéra sórí social media ní ìsìn ẹ̀ lè máa rojọ́ ń pa ẹ̀. Ẹni tó bá gbéra sórí social media lè máa rojọ́ ń pa ẹ̀. Ẹni tí ò gbéra sórí social media lè rojọ́. Wúrọ̀ lọ gbéra sórí social media kan tó fẹ́ rojọ́ ń pa ẹ̀. Mrs. Bukola Bumbata ò gbéra sórí social media débi pé èèyàn fẹ́ máa rojọ́ ń pa ẹ̀. No, ẹni tó bá gbéra sórí social media ló máa rojọ́ ń pa ẹ̀ mẹ́. Tó bá gbéra sórí social media, nobody will rojọ́ about you. Okay? Nobody will rojọ́ about you. Ìyàwó Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ò gbéra sórí social media, nobody will rojọ́ about her. Anybody that gbé gbára ẹ̀ sórí social media, people will rojọ́ about that person. So you cannot tell me who I should talk about àbí who I shouldn't talk about. Anything on social media, I will talk about it. Ẹ mọ̀ kan tó ẹ mọ̀ pé òfófó ni mí ni, báwo ṣe ní sọ? Tó bá wù mí máa sọ, tó bá wù mí ò ní sọ.
Tó sọ wípé o ò sọ̀rọ̀ olórí Naomi mọ́, pé ó ti dé kinní kan kinní kan, torí pé àwọn kinní kan kinní kan wọ́n ń ṣe kinní kan kinní kan ló jẹ́ kó wá bọ́ síta tí ò yẹ, tó o tún mú Yèyélúfẹ̀ tó o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àgbàlagbà dáadáa, tó yẹ pé ṣe tèmi kì í ṣe tiẹ̀.
So Yèyé Lúfẹ̀ kan ló kọ́kọ́ sọ̀rọ̀ sí mi, Yèyé Lúfẹ̀ kan ló kọ́kọ́ ṣépè fún mi, àbí ẹ̀sùn? Mo sọ wípé kẹ́ tó máa bọ́ta, ẹ try láti máa lògùn yín kẹ́ tó máa bọ́ta. Ìyẹlédè Èkìtì, ẹ máa try láti máa lògùn yín kẹ́ tó máa bọ́ síta. Ẹ máa try láti máa lògùn yín kẹ́ tó máa bọ́ta. Ẹ kàn wọ́n máa yẹ̀yẹ́ àwọn ọmọ yín, mi ò like ẹ̀. Ṣẹ́yìn sùn ìgbà tí Yèyé Lúfẹ̀ tí tó ń ṣépè fún mi àbí tí wọ́n dárúkọ mi ni? Àbí mo kọ́kọ́ ta sí Yèyé Lúfẹ̀ ni? Ṣé mo mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni? Ṣé mo ṣèbí mo dá ṣe nǹkan mi ni? Ṣé mo mọ̀ wọ́n rí ni?
Mo ò tí ì ráàyè fún ẹ o, mo sì ń bọ̀ wá fún ẹ. Ní ọjọ́ yẹn náà, ẹnìkan fọ̀rọ̀ ẹ lọ̀ mí o láti UK nígbà ó fọ̀rọ̀ ẹ lọ̀ mí, ó sọ àṣírí ọ̀rọ̀ ẹ̀ kan fún mi. Mo kàn ra dákẹ́, mi ò sọ̀rọ̀. Mo ra dákẹ́, mi ò sọ̀rọ̀ ní o.
Bọ́n ṣe sọ tèmi fún yín, bẹ́ẹ̀ náà lọ ṣe sọ tèyín fún yín. Wọ́n download tí yín náà fún wọ́n, download tọmọ yín tí ọkọ yín, wọ́n download ẹ̀ fún mi ni, tí ò ń ṣe kékeré. Wọ́n download ẹ̀ fún mi ni. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó tẹ̀ tí gbọ́dọ̀ ti download ẹ̀ gan ni, pẹ̀lú evidence, pẹ̀lú fọ́tò, pẹ̀lú gbogbo ẹ̀ ni bọ́ kankan mi. Because èmi àti yín àníjà débi pé mo fẹ́ máa jókòó, mo fẹ́ máa blog yín. I'm not gonna blog you for what now?
Torí òṣùwọ̀n ẹ ó ti kú lọ́wọ́ mi, SMC, mo ṣe padà bọ̀ fún ẹ kó túbọ̀ máa ṣe lọ.
A ní pé mi gan wà nílé anytime tó bá ya yín, Ìyẹlédè Èkìtì, ẹ̀yin náà mọ ẹ mọ SMC yín náà. Mo wà nílé fún yín anytime I dey gidigba.
Ṣó ti gbọ́? Mi ò tí ì ráàyè tiẹ̀ báyìí.
Anytime tẹ́ bá ti ráyè, mo wà around.
Tó máa ba olórí Naomi nínú jẹ́ títí tá SMC, mo ṣe padà bọ̀ fún ẹ kó túbọ̀ máa ṣe lọ. Ṣó ti gbọ́? Mi ò tí ì ráàyè tiẹ̀ báyìí torí mi ò fẹ́ ṣe nǹkan tó máa ba olórí Naomi nínú jẹ́ títí tá a fi lọ sí conference meeting tó lọ. Tí olórí bá ti lọ fún conference meeting, tó bá padà dé, tó bá tún continue láti máa misbehave, ìwọ SMC Àbẹ̀bí, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Bóyá ẹ máa yọ ẹgbẹ́ máa na ọmọ yín. Ṣé mọ̀ pé ẹ̀yin lẹ bí mi? Ẹ rí nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ lọ ṣe fáwọn ọmọ tẹ́ ẹ fòbò ara yín bí lẹ máa lọ ṣe fún. Èmi kọ́ lẹ máa ṣe fún.
Jọ̀wọ́ ẹ̀yin tẹ́ bá mi share fídíò yìí kó lè dé ọ̀dọ̀ Àbẹ̀bí, torí mo gbọ́ ó ló sọ wípé òun ò kí wo fídíò mi.
Oníyẹ̀yẹ́ àgbàlagbà. Oníyẹ̀yẹ́.
Irọ́ ló ń pa o, irọ́ gidi ló ń pa. Ó ń wò ó torí ọjọ́ kan ń wà tó yẹ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò mi pátápátá àti comment ẹ̀ ló sọ síta. Mo sì ń bọ̀ wá ṣe àlàyé.
Ẹ gbé fídíò yẹn jáde àti comment yẹn, ẹ gbé jáde. Ibi tí mo ti sọ, ẹ gbé fídíò yẹn jáde. Báwo àgbàlagbà ṣe máa ń parọ́ gan báyìí? Ah. Mi ò lè gbà kẹ́ ọ̀rẹ́ mi àbẹ́bí mi kankan fẹ́yàwó láti Kéré Èkìtì, wọ́n pa fóònù rọ.
Fún ẹ gbogbo àwọn ètò ẹ tọ́lọ́ ṣe, wọ́n ti send ẹ̀ sí mi o. Ẹlòmíì ti ẹ̀ record ẹ̀ kékèké tó send ẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ni.
So mo ti gbọ́.
Bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe náà, bí gbogbo fans ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ṣe ń gbé tí wọ́n ṣe gbé eléyìí tí mò ń play, bọ́n ṣe gbé wá fún mi náà nìyẹn. Ṣé bẹ́ẹ̀ náà àwọn fans ṣe máa ń ṣe? It's a normal thing, Elédè Èkìtì.
Màá wá bá ẹ mu ní ẹsẹẹsẹ.
Èmi gan wà nílé fún yín, màá máa dá yín lóhùn ni. Bẹ́ẹ̀ bá ṣe ń jù ú sí mi, èmi gan màá máa sọ sí yín padà ni. Tẹ́ bá ju ẹyọ kan, máa ju 10 padà fún yín.
Àwa máa rán ẹ létí, àwa mọ ẹni.
Ṣé mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé mo wà nílé? Tó bá jẹ́ pé tọ̀rọ̀ ni ẹ lọ́rọ̀ tèmi lẹ́nu yẹn lédè Èkìtì náà. Tẹ́ bá ṣe ń sọ̀kan, màá máa sọ 10 fún yín ni. Tẹ́ máa máa mú mi sí lọ́sọ̀ kan, tẹ́ máa máa jẹ́ lẹ́nu lọ́sẹ̀ kan, tẹ́ ti ní jẹ tán. Ẹ̀yin náà mọ ara ìwà tẹ́ ní nà. Ẹ̀yin náà mọ̀.
Views láàárín ìwọ àti àwọn ẹmẹ̀wà ẹ àti àwa tá à ń sọ̀rọ̀ àti àwọn fans olórí Naomi. So mo dẹ̀ sọ fún ẹ kó o padà, kábíyèsí ò rán ẹ níṣẹ́, kò rán ẹ níṣẹ́ o.
Ṣé Naomi rán yín níṣẹ́? Ìyá Elédè Èkìtì, ṣé Naomi rán yín níṣẹ́? Ṣọ́mọ inú yín pẹ̀lú ewu orí yín, ṣó rán yín níṣẹ́? Ṣó rán yín níṣẹ́? Ṣó gbéṣẹ́ rán yín? Ṣé Naomi rán yín níṣẹ́? Tẹ́ ẹ ṣe wà áfítà pé kábíyèsí kọ́ ló rán mi níṣẹ́. Ṣé Naomi rán yín níṣẹ́? Àbí mo jáde mo sọ pé kábíyèsí ló rán mi níṣẹ́? Ṣé mo sọ pé kábíyèsí ló rán mi níṣẹ́? Ṣé Naomi ló rán yín níṣẹ́? Kí ló kàn yín pẹ̀lẹ́ ẹni tó rán mi níṣẹ́ àbẹ́yìn tí ò rán mi níṣẹ́? Èmi mo ránra mi níṣẹ́. I've said it times to that number, èmi ni mo ránra mi níṣẹ́.
Yẹ gbogbo àwọn tó rán ẹ níṣẹ́ pátápátá, a mọ̀ wọ́n o.
Ẹ gbé wọn jáde.
Àtẹ̀túnmọ̀
Ẹ gbé wọn jáde. Tó bá jẹ́ pé èèyàn ló rán mi níṣẹ́, ẹ gbé wọn jáde.
Wọ́n tó yẹ pé wọ́n tún ti lọ sanwó fún blogger kan báyìí, ti blogger yẹn lọ́jọ́ yẹn tó lọ fún lówó tó promise ẹ̀.
Ẹ kọ́ máa fẹnu máa gbèpè. Ó yẹ irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí nìsín, ó yẹ kí wọ́n wá èpèpè tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n gbéṣẹ́ fún mi àbí wọ́n lọ sanwó fún blogger kan. Ó yẹ kéèyàn ṣe pèpè tó bá jẹ́ pé tòótọ́ ni o, kéèyàn fọwọ́ ara èèyàn gbé gbogbo nǹkan tó bá tara èèyàn jáde ni. Ó yẹ kéèyàn wá ìpè yẹn ni, kéèyàn wá bu àdàbí yẹn lé lórí. Bẹ́ẹ̀ ṣe máa ń forí kó jápé òṣì kiri nìyẹn. Nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ máa sọ kiri.
Oríṣiríṣi kan tí yẹn náà wá tó wá ń sọ ẹ̀dà ọ̀rọ̀, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi o.
Èmi ìwé ń tẹ̀sí kí ló kàn mí pẹ̀lú yẹn?
Pátá mi tí ready ni láti tú àṣírí síta.
I don't know. Ìyẹn ò tí ì kàn mí ná.
Torí ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó tiẹ̀ máa ń sọ tí ò dáa sí olórí Naomi yẹn, òun ló sì jẹ́ kí n dákẹ́ tí mò ń wò ẹ́ níran.
So ó yẹ kí n máa praise Naomi ni, torí pé ó jẹ́ saviour mi. Ó yẹ kí n máa yìn, kí n máa rá bàbà, kí n máa yìn nítorí pé ó jẹ́ saviour mi. Kí n tèmi àti Naomi débi pé mo fẹ́ máa yìn? Kí ni mo fẹ́ máa yìn lára ẹ̀? Lẹ́yìn bá yìn, dandan ni kémi yìn ni.
Ṣé o ti gbọ́? So ẹ̀yin tèmi, nǹkan tí mo ní sọ nípa ọ̀rọ̀ yẹn nìyẹn o. Mo kàn tún ní wákẹ́ mọ̀ wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. Olórí Naomi tèmi ni lọ́jọ́kọ́jọ́ ò tí gbogbo wa ni o. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ kó dẹ̀. Ẹ wọ́n lé ẹnìkan ní eléyìí tí ó ń gba wájú tó ń gbẹ̀yìn lọ́jọ́ kìíní àná, ìyẹn Fausatu Adéyẹmọ. Wọ́n ló sọ wípé wọ́n send comment ẹ̀ kan sí mi ní ibi fídíò, bóyá fídíò ẹnìkan mi rántí. Wọ́n ló sọ wípé olórí Naomi pé wọ́n hide. Ẹjọ́ bó ló hide sí? Ṣé abẹ́ òrùlé ẹ̀ ló hide sí ni? Èmi náà ṣe padà bọ̀ wá fún ẹ, torí ọjọ́ tí bá wá fẹ́ kó fún SMC yẹn, àmọ̀làgìdì tó sọ̀rọ̀ ọjọ́ yẹn náà, ìwọ náà máa gba ṣéǹgì tiẹ̀, torí mo mọ̀ pé ò wá sórí ètò mi mọ́ o, ò lè wá sórí ètò mi mọ́ torí mo invite ẹ. Ṣùgbọ́n wọ́n wá sọ ọ̀rọ̀ yẹn fún mi wípé gbogbo ibikíbi tó bá ti ṣe fídíò báyìí, bó ṣe máa ń bú olórí Naomi, tó dẹ̀ sọ wípé òun jà fún olórí Ashley. Ṣé mo wípé mo dákẹ́, mò ń pa ìlú fún ìwọ àti mò ń pa ìlú fún yín ni. So ìyẹn mo ṣe padà bọ̀.
Ìjọ tẹ bá ti bẹ̀rẹ̀ láti lùlù yín, àwa ń lé fún yín. Ẹ̀yin náà mọ̀ pé mi náà wà ń lé fún yín gidi náà. Ẹ̀yin náà mọ̀ pé mi gan-an ẹgbẹ́ ohun tí mò ń wọ́n jẹ́ dé ní Ìyẹ́lẹ́dẹ̀ Èkìtì. Ẹ̀yin náà mọ ọmọ tẹ́ ẹ nínà.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, bẹ́ẹ̀ tí kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá.
But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè àgbo ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. I send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí, this is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lé tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pa àgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé Ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, bí èèyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà máa dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sínú tó ẹ̀, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ bá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àbí eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àṣàrẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú.
Tẹ́ ń pè mí, tẹ́ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pàgbò ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.